Pula ndembwa nde menjo. Pula ntembwa o nde menjo. Pula liana ngete nkwele moze. Yeah. We non non chu me fe ma ke miela. We non non chu ke miela. Yeah. Pu me nsok ayi nde me mbe. Pu me ntembwa o nde me mbe. Nde me ngwa we. Nde me nji. Nde me nchonu. Nde me nji. Kwe o pe me ndele mane. Nkwe o pe me ngula mane o. Nganga la. Nganga o. Nganga. Ye o mo ya se. O jina njunte momo. Ye o mo ya se pumula. O la ni mbio na ndendinde. Ye o mo ya se le ya. O mo ya se o ya. Pon chana fusiendo. Pon chana nga chunke nangela moze. Onkam, nshunshun, nkwenyi. Ngambe yo pumu, nankwesi uyi perungwala. Nde menjunga, pet kosia, njelan kwa o, pet chima. Ngambe yi pumu e. Yeah.
Africa unite, c'est notre souhait. Unite Africa, c'est notre vœu, c'est notre vœu. Yeah, yeah.
Astomedia on the beat.
Tout ce que tu veux me dire là, moi je ne suis pas. Tout ce que tu veux me faire là, moi je ne gère pas. Moi je gère ma life, tu pleures ma life, tu veux quoi dans mon système?
New Zodiac Record.
Yeah. Moi je try my own, tu pleures ma life, je cherche quoi manger. Toi tu veux me tuer, je ne crois pas tout ce que tu veux dire là. Et les jaloux à bas là. Pourtant nous avons besoin de l'évolution de l'Afrique. Oh yeah, yeah.
Willy Baka.
Papa Nga Ako Kamga Désiré, président Codefo Fongoli, PCA Sosec BT, Cameroun. Welcome to Cameroon.